Igbákejì akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars jáde láyé. Akin Olówóòkèrè tó jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars ti ìlú Ìbàdàn ti jáde láyé. Akin Olówóòkèrè ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars ṣẹ̀ṣẹ̀ fi léde gẹ́gẹ́ bí igbákejì akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ọ̀hún lọ́jọ́ 3 sẹ́yìn. Wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣubú lákòókò tí àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars ń ṣe ìgbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí yóò wáyé lọ́la ọjọ́ Ìṣẹ́gun ní ìlú Ìjẹ̀bú-Òde, níbi tí wọ́n ti ń gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ Falu Jets lọ́wọ́. Àwọn tí ìròyìn náà ṣojú wọn ní kété tí Olówóòkèrè ṣubú, níṣe ni wọ́n gbé e lọ sí ilé-ìwòsàn tó sì pàdánù ẹ̀mí rẹ̀ ṣáájú kí wọ́n tó gbé e dé ilé-ìwòsàn náà. Ṣáájú kó tó darapọ̀ mọ́ Shooting Stars, olùkọ́ni Olówóòkèrè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ olùkọ́ni ti ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Stars FC ti ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ó tukọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Stars nígbà tí Austin Eguavoen fi iṣẹ́ náà sílẹ̀ lọ́dún 2017. Olówóòkèrè ló ti gbá bọ́ọ̀lù pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sunshine Stars ti ìlú Àkúrẹ́ kó tó fẹ̀yìntì tó sì ṣiṣẹ́ gẹ́gẹ́ bí igbákejì akọ́nimọ̀ọ́gbá Edith Agori.